Hello, everybody. Yeah, welcome to my page, Timo Starboy Channel Blogs. Yeah, you are welcome. Happy Saturday. Happy Saturday. This is Saturday night over here. So we are doing our broadcasting. So please, if you are first time, please join us, follow us, like us, and make your comment below. God will bless you abundantly. Amen. So, as you can see, our title of today, Bola Tinubu regime is disaster. Bola Tinubu regime ó ti lulẹ̀, ó ti lulẹ̀ porokoto. Tá bá wí fọ́mọ ẹni a gbọ́ ni, orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo. Regime ẹ ti lulẹ̀, kò rí nǹkan kan ṣe mọ́. Nigeria is in disaster. So we should dismantle everything. It is on our hand now to dismantle Nigeria because it's not working. It's not working. So kò ṣiṣẹ́ mọ́, kò ṣiṣẹ́ mọ́, ó ti daṣẹ́lẹ̀. So ẹ jẹ́ ká dismantle ẹ̀. Kóníkálukú find way ẹ̀. N tá à ń sọ nìyẹn. Yorùbá nation is the answer. Igbo nation is the answer. Arewa nation is the answer. Is the answer now, now, now and forever. So ẹ jẹ́ kó padà sí orísun ẹ̀ padà. Bọ́lọ́run ṣe create ẹ̀, bọ́lọ́run ṣe create nǹkan ẹ̀, ẹ jẹ́ ká gbé padà. A lè ṣe àdàmọ̀dì, kò ṣeé ṣe. Àdàmọ̀dì nǹkan ò ṣeé ṣe. Original, bọ́lọ́run ṣe create ẹ̀, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀, kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀. N tá à ń fẹ́ nìyẹn. Yorùbá nation now, now, now. So gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Naija nísìnyìí, ó ti di rúdurùdu, ó ti di játijàti. Ọlọ́mọ ò mọ ọmọ ẹ̀ mọ́, olórí ò mọ orí ẹ̀ mọ́, ẹni tó lápá kò mọ apá ẹ̀ mọ́, alára ò mọ ara ẹ̀ mọ́. Gbogbo ẹ ti di ó ti di jagbajantis, ó ti di jákujàku, rédèrèdè, kò sẹ́ni tó yé mọ́. So ká dẹ̀ padà sórí ìsun wa. C'est fini. Ká padà sórí ìsun wa, period. N tá à ń bá yín sọ nìyẹn. Tẹkẹtì kú. Ẹ̀yin ọ̀jẹ̀ ńlẹ̀ ọ̀jẹ̀ ńlẹ̀ gúngún. Ẹ̀yin àgbàlagbà oníjẹkújẹ. Àfi kẹ́ lọ party. Kẹ́ lọ party, ẹ bẹ̀rù àtúbọ̀tán. Àtúbọ̀tán ó ní kẹ́ máa wò. Níjọ́ tó máa gbé yín gbìn bí àgbàdo, níjọ́ tó máa gbé yín gbìn bí ẹ̀wà, tó máa rì yín mọ́lẹ̀, tó máa ku ẹ̀yin àti ìwà yín. N ta ní kẹ́ máa rò nìyẹn. That is what we are talking about. So mo fẹ́ fi àwọn fídíò méjì kan hàn yín kẹ́ lè mọ̀ pé Nàìjíríà ó ti túká. Lálákọ̀ọ́kọ́ náà, ìkan alákọ̀ọ́rí orúkọ ẹ̀ bí Igwe àbí kí náà ti ń pè é. Ó pe orúkọ ara ẹ̀. Èmi ò tiẹ̀ mọ̀ bó ṣe ń pe orúkọ ẹ̀ gan. Bóyá Igwe ni o, bóyá kíní ni o. Kò tiẹ̀ yé mi. Ó lóun Ọláìyá. Ọláìyá ni lèmi mọ̀ sí Ọláìyá. Ìyá náà dẹ̀ ló máa parí ẹ̀. Àgbàlagbà tí ò bá ti gbọ́n, tó ẹ pọ́pọ́lọ ẹ ti yòrò, tí ò mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, tó ń ṣe láńgbáláńgbá kiri, àfi àṣe kó máa ṣẹlẹ̀ jẹ. Ibi tí wọ́n bá ti ń jẹ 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 jẹ, ibẹ̀ ló mọ̀. Wọ́n dẹ̀ pọ̀ ńbẹ̀ o. Wọ́n pọ̀ nínú Yorlywood àbí kí wọ́n ti ń porúkọ wọn. Àwọn Yorùbá Nollywood. Wọ́n pọ̀ ńbẹ̀ tó jẹ́ pé àwọn àgbàlagbà tó ti ponú, àwọn òpònú àgbàlagbà tá máa sọ fún tí wọ́n ò ní gbọ́rọ̀. Ó ti wá jájó wọn lójú ńsìn. So nísìnyí wọ́n ti wá ń kà, wọ́n ti wá ń bọ́ta díẹ̀díẹ̀. Wọ́n ti ń mọ ẹ̀bi wọn. Wọ́n ní ìdọ̀bálẹ̀ kò ń ṣe wà. Ìdọ̀bálẹ̀ ò ń ṣe wà. Gbogbo ẹ "I'm sorry, I'm sorry" tó ń sọ yẹn kò bá mọ́. Àfi tó bá padà lọ rí ẹ kó lọ ṣe meeting pẹ̀lú Olúwẹ̀rí. Ìwòwò tó dẹ̀ wà yẹn náà ni a fẹ́ kó lọ bá Olúwẹ̀rí ní in the first place bó ṣe lọ. Tó lọ sọ pé ẹ kán gbé Bọ́lá Ahmed Tinubu wọlé. Nígbà tí ó dẹ̀ ti wá bọ́, tí gbogbo ẹ ti rí jágajàga ń sìn, wàá tún wá padà lọ ṣe meeting yẹn padà pẹ̀lú Olúwẹ̀rí. Ẹ wàá lọ bóyá òkun Atlantic Ocean ni o àbí ti Pacific, èmi ò mọ̀ èyí tó bá máa lọ ńbẹ̀. So ìrìn yẹn kù ẹ̀ẹ̀kan, wàá padà lọ ìwọ Ẹ tó pe ẹ ní Igwe, mo mọ ibi tí wọ́n ti fún ẹ ní Igwe. Ẹ àmọ́ bóyá ọmọ Ìgbò ni ẹ tó ń jẹ́ Igwe. Igwe, ọmọ Ìgbò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ àwọn ọmọ Ìgbò ló ń jẹ́ Igwe. Tó bá gbọ́, Ọláìyá Igwe ni òun lèmi ń bá sọ̀rọ̀. Àgbàlagbà tó bá ti ponú, tó yẹ pé ó ti pò fún, tí ò mọ gbogbo ẹ̀, tó kàn ń po gbogbo ẹ̀ pọ̀, tó dẹ̀ ń gbé mu fún rẹ̀. Torí a sọ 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 sọ, a wí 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 wí, ẹlẹ́ẹ̀ní gbọ́ràn. Ẹni ẹ Bọ́lá ló lè ṣe ẹ, ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ kán kó ìlẹ̀kẹ̀ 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 burúkú, ìlẹ̀kẹ̀ fake tẹ kó sí ń dì í sìn. Ṣé kò ti ṣòǹdí? Ṣé kò ti ṣòǹdí? À ń bèrè ni. Níṣẹ́ àwa ń jèrè ọ̀rọ̀ lára yín sìn. Ó wá ń bọ̀ ta, òun sọ pé ẹ ò sorry. Àwọn tó ti kú ńkọ́? Báwo ló ṣe fẹ́ apologize fáwọn yẹn? Àwọn tó ti gbẹ́mìí mì, àwọn tó ti ẹ̀pọ̀n ti commit suicide, ṣòro nú àwọn yẹn ṣá? Àwọn tó ti kú sórí ìrìn àjò yìí, ẹ black market tẹ lọ ta fún ẹ black àbí kí náà ti ń pè, tẹ lọ ta fake market fún wọn, ẹ tẹ lọ ta fake market fún wọn tí kò dẹ̀ sí òpù mọ́, tẹ́lẹ̀ ti gbẹ́mìí mì lórí ìrìn àjò tó wà nílẹ̀ yìí. Báwo ló ṣe fẹ́ ṣe? Báwo ló ṣe fẹ́ bẹ àwọn yẹn? Tá a bá tiẹ̀ pa tiẹ̀ gbọ́, a consider ẹ̀, but ká tó consider ẹ̀, wàá padà lọ bá Olúwẹ̀rí Màgbó Òjò, ìyá tó wà nínú inú ọ̀sà yẹn, bóyá ní òkun dẹ̀ ibi tó bá ti lọ, wàá padà lọ́bẹ̀. You will go back there. Your journey remain one. You will go back there nakedly. You will go back there nakedly and apologize, say you have made a mistake of your life. You have made totally a mistake of your life from your journey so far. So tó bá consider ẹ̀hẹ́n, àwa gbẹ́bẹ́ pé okay, but àwọn tó ti kú yẹn, èmi ò mọ bó ṣe máa ṣe yẹn. Èmi ò ní gbẹnu àwọn yẹn sọ̀rọ̀. Àwọn tó ti kú, tó ti give up lórí journey Bọ́lá Ahmed Tinubu tẹ lọ gbé wọlé, torí ẹ̀yin lẹ dìbò fún, gbogbo ẹ̀yin tẹ́ dìbò. Àwọn tó ti kú yẹn, orí wọn á bí yín, ẹ̀jẹ̀ wọn á bí yín, ẹlẹ́dàá wọn á bí yín. Bí wọ́n ṣe rọrùn wọ̀ tó yẹ pé kú gbóná náà kú yẹn, gbogbo ẹ̀ ló máa bí yín àdàbí. So ègún wà lórí gbogbo yín, ègún ó wà lórí yín, ó dẹ̀ wà lórí ìran díran yín náà, torí ẹ̀yin lẹ ṣèkà fún àwọn ọmọ ilẹ̀ òtún òjíire. Asọsọsọsọ fún yín, ẹlẹ́gbọ́. Àwa ti rí gbogbo ẹ̀ níwájú wípé ohun tó máa ṣẹlẹ̀ ní. A dẹ̀ sọ fún yín, a pàkíyèsí yín sí, a pàkíyèsí yín sí, àbá pàkíyèsí yín sí. Wọ́n ní awí fúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Òwe Yorùbá ni, ẹni tó bá ti wí fún yàn pé à máa là ẹ́ o, máa là ẹ́ o, tó dẹ̀ la onítọ̀hún, ẹ mọ̀ pé òun gan ni òṣùbà yẹ, òun gan ni àgbà. Torí a ti sọ fún yín, lápá sọ fún yín sì náà máa pé à blame is on us. A ti rí gbogbo ẹ̀, a ti rí vision bó ṣe ń lọ. A lè wà nílùú òyìnbó ká máa wo ohun tó ń ṣẹlẹ̀ ní Naija. So àwa a ní òye tó débẹ̀ ni, a ti study gbogbo ẹ̀, a ti study ẹ̀ both physically, both spiritually. A ti wo gbogbo ẹ̀ wípé bó ṣe máa ibi tó máa fi ìdígún nì. But ẹ̀yin tẹ́ wá ń ṣorí kunkun torí pé ìjẹkújẹ tẹ́ fẹ́ jẹ, ìjẹkújẹ tẹ́ ń wá kiri, kó ṣáà ti da fẹ́yìn, kó ti da fún ará ilé yín, kó ti da fún ọmọ yín, ẹ wá bà tàwọn ẹni ẹlẹ́ni jẹ́. Gbogbo hope wọn ó ti mess up. Thank you, Vincent. You are welcome, you are welcome. Kudos to you. Thank you always. Yeah, thank you. So ẹ jẹ́ n play video ẹ̀ kí n má gbà yín lásìkò. Ẹ jẹ́ n play video alákọ̀ọ́rí ẹ̀, òpònú àgbàlagbà. Wọ́n pọ̀ ń bẹ̀ o. Àwọn kinní náà wà ń bẹ̀, Ọ̀gá Bello, Jídé Kòsọ́kọ́, gbogbo wọn náà lẹ máa mú sọ́wọ́. Gbogbo wọn náà lẹ máa mú sọ́wọ́. Àwọn ní òṣìkà, àwọn náà gbé black market wá, àwọn náà ta black market fún yín. Ọjà òkùnkùn náà tà fún yín, torí wọ́n ti gbowó, wọ́n ti gbowó jíìpù, wọ́n ti gbowó gbogbo ẹ̀. Wọ́n gbàgbé àwọn tó ń jìyà, àwọn mẹ̀kúnnù, títí wọn náà wá ń ṣe. That is it na. Yeah, it's true. They will all suffer, they will all suffer. Ilé ayé lájọ wà. Àtúbọ̀tán yín bó ṣe máa da wá aṣojú wa, torí a ní kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe.
Wọ́n ní kí ẹkùn dúró, kájá náà dúró, kẹ wá múrò ẹkùn kẹ fi lájá lọ́wọ́. Ṣé ó lè ṣeé ṣe? Ẹ ṣé ó lè ṣeé ṣe? Ẹ a dẹ̀ sọ fún yín, aṣọ sosososo ẹni wá fẹ́ bo ẹni rọ́ là ń pa, ẹlẹ́kẹ̀ẹ́ là ń ṣe, ẹni gbogbo ẹ̀ ojú wa já, ẹ̀yin lẹ́ mọ̀nà lẹ́ ń tọ́. Ṣé ọ̀nà tán ti wá gbé yín gba gínsìn yín, tán ti gbé yín gba, tán ti gbójú yín gba igi, tẹ́ ti lọ lásídẹ̀ǹtì nínú odò Ògùnpa, ṣé ọ̀nà náà nìyẹn? Ọ̀nà nìyẹn. Ọláìyá ó máa jìyà ẹ̀ kó àti ẹ̀ tí ìgbẹ̀bẹ̀ ná. Gbogbo ìrádàdà tó ń sọ yẹn, ó ń ṣe, ó kàn ń ṣe tíátà ni, tíátà ló sì ń ṣe. Ó kàn ń, ó dà pé nínú àwọn skit tẹ́ máa ń ṣe yẹn, ìyẹn ló ń ṣe. Torí tán bá máa gbẹ̀bẹ̀ tán, in fact, ìwọ gan wàá mọ̀. Jẹ́ ẹ jẹ́ ń play video ẹ̀ kẹ́ wá gbọ́ rádàdà tó ń sọ lẹ́nu òpònú àgbàlagbà.
Wọ́n sọ̀rọ̀ lórí bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni.
Ẹ jẹ́ ń gbé sókè. Ó sọ̀rọ̀ sókè.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu.
Ó ní.
Nígbà tí wọ́n fẹ́ dé ipò president.
Ó ní ojú ẹ̀ ní.
Torí àwọn nǹkan tó ti ṣe fún mi lórí ọ̀rọ̀ health mi.
Torí wọ́n Kí náà ṣe fún ẹ?
Revelation wá bá mi.
Revelation, ṣẹ gbọ́, irọ́ ló ń pa o.
Kí n lọ ṣe báyìí báyìí fún wọn ní beach, mo dẹ̀ lọ, mo lọ ṣe.
Revelation ó wá bá ẹ pé kó lọ sí òwò ọmọlúàbí lẹ̀ níbi iṣẹ́. Ẹ tiẹ̀ wo irú irọ́ ẹ̀ ná, ẹ wo irú statement yẹn. Revelation sọ pé kó lọ gbé ẹbọ kàǹkà tó ń ka igun láyà, kó lọ gbé sídìí ọ̀pẹ àbí kó gbé sídìí ìrókò. Revelation, ta ló ẹni tó fún ẹ ní revelation yìí, ó máa provide ẹ. Gbogbo ọ̀rọ̀ yìí, àwo tiẹ̀ ìyẹn òun náà ké lọ́wọ́ ni, àwo ìgbà yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ padà, gbé padà, gbé padà. Ọjà wèrè tó fẹ́ tà mí bá àgbà. Revelation wọ́n á sọ fún ẹ pé kó lọ bọ́wọ́ wò, kó pọ́nrán ẹ̀ sí òkun. Ẹ ṣé o ní kí Iyemọja kó máa ṣe kíní ní blow job? Ẹ revelation náà ló sọ pé kó lọ kó pọ́nrán ẹ̀ sókun. Ẹ máa wo irọ́ tó tún pa, irọ́ tó tún tà fáwọn èèyàn. Ẹni tó ń sọ pé kán gbẹ̀bẹ̀ òun, ó tún parọ́. Ẹ ẹni tó ní kán gbẹ̀bẹ̀ òun, ó tún parọ́. Ṣé wọ́n máa gbẹ̀bẹ̀ báyìí? Ṣá máa gbẹ̀bẹ̀ báyìí? Ẹni tó tún parọ́ mọ́rọ́, ó tún commit, ó dẹ̀ ń plead pé kán gbẹ̀bẹ̀, pé they should forgive you, ó tún wá ń parọ́. Àbẹ́ẹ̀rí, ẹ wojú ẹ̀, ojú ẹ̀ ní. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Tí mo ṣe tán, ọ̀pọ̀lọpọ̀ èébú, èpè, gbogbo ẹ̀ ni mo gbà.
O ò tí ì rí pé o ò tí ì rí
Ṣùgbọ́n mi ò fi taratara
Ayẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
bínú àbí ṣe bákan sí. Mo ti mọ̀ pé irú ẹ̀ gbọ́dọ̀ wáyé torí ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí.
Ẹ bẹ́ẹ̀ gbọ́, ó lóun ti mọ̀ pé, sorry jàre.
知ってる FX。
Ẹ má bínú jàre. Ó lóun ti mọ̀ pé irú ẹ̀ gbọ́dọ̀ wáyé. Àṣé ó tẹ̀ ti prepare lẹ̀, ó ti prepare pé irú ẹ̀ máa wáyé. Àṣẹ ń gbọ́rọ̀ dáadáa lẹ́nu alákọ̀rí. Ó ti mọ̀ pé irú ẹ̀ máa wáyé. So ó ṣe ó mọ̀ọ́mọ̀ ṣe ni, ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀ dá kò láforíjì. Tó bá ń gbọ́, tó bá ń gbọ́, ẹ bá mi send program yìí sí, ẹ bá mi send ẹ̀ sí. Ẹ̀ṣẹ̀ àmọ́mọ̀dá kò láforíjì, ó wà ní ìwé Bible náà. Ó mọ̀ọ́mọ̀ ṣe, ó mọ̀ọ́mọ̀ ṣe, ẹnu ẹ̀ náà ló ti bọ́lẹ̀. Àwa máa máa blog gbogbo ilé ayé yín. Ẹ̀yin tẹ amòkun ṣèkà, ẹ̀yin amòkun ṣèkà ní ilẹ̀ òtún òjìrì yẹn. Ó mọ̀ọ́mọ̀ ṣèkà ẹ́, ó yí ẹ wípé àwọn tó fẹ́ ṣe yìí ó máa bu ẹ lọ́wọ́, ó wá ṣe é. Nísìnyí wọ́n á ń bẹ̀bẹ̀ pé kán forí jì ẹ́. Orí wo la fẹ́ fi jì ẹ́? Orí wo la fẹ́ fi jì ẹ́? Even gan àti ìrọ àti ìfọrùn jì ẹ́, oníkan forí jì ẹ́. O ò tí ì mọ mẹ̀mẹ̀. Ń tẹ́ ṣe black market tẹ́ tà fún àwọn ọmọ Yorùbá tí ẹ mọ̀ pé bàbá yìí ti gbó, bàbá yìí tí kò sí làákàyè lórí ẹ̀ mọ́. Gbogbo ẹ̀ náà la dẹ̀ fi yé yín. Gbogbo ẹ̀ la sọ, la explain fún yín lẹ́sẹ̀ sọ kó lè yé yín. A sọ nàgó, a sọ gbogbo ẹ̀ ó kún wípé bàbá yìí ti dàgbà, kò ń ṣe gbégbà tó wà léwe tó ń ta pọ́npọ́n. Ó ti dàgbà, gbogbo ẹ̀ ti kò sí nǹkan kan mọ́. Bàbá tó ti wọ demurrage, Ẹ́ ó ti wọ demurrage bí ọjà òkùnkùn. So a ti sọ fún yín. Ẹ kí lẹ tún fẹ́ ká tún sọ? Tápẹ́ àsọ́nsìn ni a máa pẹ́ àjẹ̀bí yín, but a sọ fún yín, a sọ revelation yẹn fún yín pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Ẹ lọ go back to our kíní fídíò wa tá ti ṣe previous one gan, a ṣẹ̀túnṣe náà ni. Gbogbo àwọn tá ti ṣe ní ọdún tó ti ọdún 2 sẹ́yìn àtọdún kan sẹ́yìn, gbogbo ẹ̀ náà là ń sọ lójoojúmọ́, là ń jáde, a dẹ̀ ń explain ẹ̀ bó ṣe rí, bó ṣe rí nì. Ẹ jẹ́ ká pín kinní yìí, ẹ jẹ́ ká pín ní bàǹbàṣí, kó ní kálukú kó kinní ẹ̀ lọ, kó ní kálukú gbé gàrí ẹ̀, ẹ gbé gba gàrí yín. Bọ́lá ń ṣe kú ṣe náà nìyẹn. Ọlọ́run ò pè wá, kò sọ wá ní súná pé à Nàìjíríà ní wá láti ilẹ̀ ẹ́. Nàìjíríà ẹ gbogbo ẹ kò tiẹ̀ ẹni tí ò ti pé 200 years, àbó ti pé 200 years, kò tí ì pé náà. Nàìjíríà ò tí ì pé 200 years. Ẹ wo gbà tí kínní àwọn Yorùbá, àwọn other tribe, ẹ̀yin yìí lẹ wá ń gbàbọ̀dè, alábọ̀dè, alábọ̀dè burúkú. Gbogbo forgiveness tó wá ń come out yìí, ojú ayé ló ń ṣe. Ìwà ìkà sì wà nù yín, ìwà ìkà sì wà nù ẹ̀yin àgbàlagbà ìkà yìí, ìwà ìkà sì wà nù yín. Ẹ kàn dàgbà, ẹ̀ dánú, gbogbo orí yín, ọpọlọ yín, àfi kẹ́ máa lu jìbìtì, kẹ́yìn máa enrich pocket ara yín. Gbogbo àwọn tó ti kú, tó ti para wọn, àwọn tó já sómi já sómi, àwọn tó pokùnso pokùnso, gbogbo àwọn yẹn, báwo náà ṣe fẹ́ forgive yín sìn? Báwo náà ṣe fẹ́ forgive? Mo fẹ́ mọ bó ṣe máa forgive yín ni o, torí òun sọ pé kán forgive ẹ pé o ò ní ṣe irú ẹ̀ mọ́. Ìwọ yìí, o ti ṣe twice. Ìkan náà ló jáde nínú fídíò tẹ́ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, ẹ̀ ń kọ ìkọkúkọ, ẹ̀ ọ̀rọ̀ okó, ọ̀rọ̀ òbò òun lẹ̀ ń kọ, nítorí pé ẹ fẹ́ jẹ ìjẹkújẹ yìí náà, ẹ fẹ́ jẹun yìí náà, ẹ fẹ́ jẹun yìí náà, ẹ ń kọ̀kọ́ kúkọ. Èmi ò tiẹ̀ rí yín báyìí. Àwọn tó lọ ń wo program yín tó dẹ̀ ń share ẹ̀ ni. Ṣé ẹ mọ program tẹ́ lè wò ni? Ṣé kò sí program ńlẹ̀ tẹ́ lè wò tó yẹ pé ó máa túnlé ayé yín ṣe? Ọ̀pọ̀lọpọ̀ program ló wà náà lórí íńtánẹ́ẹ̀tì. Tẹ́ bá ti rí ibi tó ti ń kọ̀kọ́ kúkọ, tó ń kọ ọ̀rọ̀ okó àtòbò àti gbogbo ranù, àbáwọn tó ń preach nonsense, ẹ kú òun bẹ́ẹ̀. Ní tó máa túnlé ayé yín ṣe, tó máa jẹ́ kí ẹ ní life. Àwọn low life náà ń kọ gbogbo ìkọkúkọ bẹ́ẹ̀ yẹn, àwọn tí ò rí ilé ayé gbé, àwọn tó yẹ pé wọ́n ti wà depressed, depression ó ti finish gbogbo life wọn, tí wọn ọ̀rọ̀ náà gbà, tí wọ́n ti sọ̀rọ̀ ìtínú, wọ́n ti sọ hope wọn nù. Àwọn náà ṣe rádaràda lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ máa ṣí ọyàn, ẹ máa ṣí ìdí, ẹ máa ṣí gbogbo ẹ̀. Ṣé yẹn ni content tí ẹ fẹ́ máa kọ́ àwọn èèyàn? Kí ẹ̀kọ́ ló wà ńbẹ̀? Ìwọ yìí, ó yẹ kán fi ẹ́ jófin ni tó ṣe àtàrí bí àtàrí agbárí ojúkù yìí. Ẹ wà àtàrí ẹ̀. Ó wá ń sọ pé ẹ you know pé wọ́n máa come for you, ló ẹ̀ tún wá ṣe. Ó tiẹ̀ ní gut. Àbẹ́rẹ́ nonsense tó ń sọ lẹ́nu, òpònú. Ẹ jẹ́ agbọ́rọ̀ ẹ̀ díẹ̀ sí. Gbọ́rùn sókè jọ.
Irú nǹkan báyìí, irú nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn, èpè àti eékú tó wá, ó máa wá láti ọ̀dọ̀ àwọn parties tí wọn kì í ṣe.
Party kọ́, kò ń ṣe party. Má yí gbogbo nonsense.
Ó dẹ̀ tún máa wá láti ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ní.
Àwọn ò sọ party, party kọ́ là ń sọ. Bàbá yóò wà capable, bàbá yóò capable ni, ó ti gbó. Bàbá yóò kò ní nǹkan kan lọ́pọlọ mọ́. N tá à ń bá ẹ ń sọ nìyẹn. Kò yẹ pé party, party, party wo ni? Gbogbo party làwọn náà condemn, àti APC àti PDP àti gbogbo wọn, ìkankan náà, irú kankan ọbẹ̀ ẹrú ni. Àwọn ò support party. A ní kẹ́ pín gbogbo ẹ̀, kó ní kálukú mú tó ní kó àbí kó ní kálukú gba ibi tó nígbà. N tá à ń bá yín sọ nìyẹn. Kò jẹ́ pé party, party, which kind party? Which kind party? Party kọ́ là ń bá yín sọ. Má sọ̀rọ̀ party ń bí báyìí. Ó tún fẹ́ máa da petrol sínú náà ni. A lè forgive ẹ fún gbogbo rádàdà tó ń sọ lẹ́nu. Ẹ já máa gbọ́ lọ.
Inú kan àbí méjì, gbogbo yín pátá lè right o.
Kò sẹ́ni tó jẹ̀bi mi.
Wọ́n right tẹ́lẹ̀ náà. Ta ló jẹ̀bi ẹ̀? Ìwọ ló jẹ̀bi.
Gbogbo yín right.
Ìwọ ló jẹ̀bi.
Tó bá jẹ́ pé ńgbà tí bàbá wa wọlé
Ẹbí ẹni.
Eku wa ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ.
Eku ló ń ké bí eku.
Gbogbo ẹ̀yin tẹ́ bú mi pátá, ẹ máa máa wà reduced ní nínú èébú mi.
Eku ò lè ké kankan ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn.
Ẹ máa máa nífẹ̀ẹ́ mi sí. Ṣùgbọ́n ńgbà tí expectation yín tí ẹ ò rí bẹ́ẹ̀,
Eku ò lè ké nǹkan kan.
Ẹ tún pè mí.
Wrong channel ní Nàìjíríà.
Mo tún rí alert.
Wrong channel.
Láti gbàgbọ́ pé alert méjì náà ni mò ń rí láti fi iṣẹ́ mi, mò ń rán láti owó.
Ó ń rà láti owó.
Láti ọ̀dọ̀ ọrú yín, mo lè rán láti èpè lóríṣiríṣi.
Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò tó ẹnu ẹ tún yọ̀. Eléyìí ò ní kò ní remorse Kò wá remorse.
Aráàlú ń sunkún, aráàlú ń ké. Òun ló fa gbogbo eléyìí tí ló fi ń bí everybody.
Ó kàn ń sọ nonsense lẹ́nu ni.
Àtàwọn ọmọ Nàìjíríà kan wà nílùú òyìnbó, they are not happy with the situation, with the
Àwọn ò tiẹ̀ wà happy, à ń para gan ni.
A heart attack can happen to anyone at any time.
Àwa à ń para ni. Ara ń kan Gaza gan, ara ń kan Gaza sí yín gan, ara ń kan Gaza. Tó bá ń gbọ́, ara ń kan Gaza gidi gan. Àti ẹ̀ wà happy bí gbogbo rẹ́dàdá tẹ̀ ń ṣe, tẹ̀ ń tẹkàn ń ṣe bó ṣe wù yín. Àbí happy at all, torí àwa ni ẹ tì síta táwọn fojú winá ń bìbà. Ìlú yìí ò ń ṣe ìlú wa náà, kò dẹ̀ sí family ń bìbà. Ṣáwọn òyìnbó ní family? Àwọn tó yẹ pé kán múyàn lẹ́rú ni tiwọn. Wọ́n bá ti rí ẹ ní wọ́n bá pé sèré lélẹ́yìí, wọ́n máa tẹ́ sórí iná ni, wọ́n máa yún ẹ jẹ bẹ́ẹ̀ ni. Ẹ́ àwọn tó ń yànyàn jẹ. Àwa là ń para gan, àwa là ń finá mọ́ yín lórí íńtánẹ́ẹ̀tì. Tí ò bá yé kó máa yé. Àwọn ò gbá rẹ́dẹ̀rẹ́dẹ́, àdá máa finá mọ́ yín lọ ni, torí gbogbo rádà tẹ́ ń ṣe rádà káàkiri torí owó. Ẹ wá sọ ọmọlúàbí yín nù, ẹ sọ dignity yín nù. Ìbọn fún wọn ní wọ́n fún ẹ ní jeep, àbó gba jeep ní ọwọ́ MC Olúọmọ? Ó gba jeep náà, iṣẹ́ ló ṣe náà. Ó dẹ̀ tún gba bail, ó bá gba bail sí i, wọ́n bẹ́ẹ̀ fi shock ẹ̀. Àbí ẹnu wo ló fẹ́ ṣe? Ó ti ta ọmọlúàbí ẹnu, ó ti ta ọmọlúàbí ẹnu. Ìwọ yìí ò tiẹ̀ ráyé wá. Ìwọ Igwe ọlá, ìyà náà ló máa pa orí ẹ̀, ìyà ló máa pa orí ẹ̀. Ṣé olóògbọ́n ni? Ṣé olóòmukun mẹ́kọ̀ọ́ ni? Ìyà ló máa pa ẹ́. Àwọn ò forgive ẹ o. Ó ìgbà tó bá ṣe, tó bá túbà gangan, tá a rí pé o wà remorse, ó dùn ẹ́ dáadáa, ẹ̀hẹ́n, ipò àrí lára ẹ̀, àrí physically pé in your own inside your heart wípé really, torí gbogbo tó ń ṣe yìí, ó kàn ń ṣe bí ìgbà tó yẹ pé wọ́n ń ṣe practicing kínní ni, skit ló ń ṣe fún wa. Àwọn èmi ò níbí báyìí, àwọn ò gbà ẹ́ wọlé o. Ẹ bá mi share sọ́dọ̀ ẹ̀, ẹ jẹ́ kó gbọ́. Àwọn ò gbà ẹ́ wọlé torí ohun tó ṣe yẹn, ah, in fact, Ọlọ́run gan ti kọ̀ ẹ́. Tó bá mọ̀, jẹ́ kí n já ẹ sí. Ọlọ́run ó ti kọ̀ ẹ́, ó ti kọ̀ ẹ́, torí ò ní wà, ìwà burúkú ó wà nú ẹ̀, ìwà ejò, ìwà àkekèé òun ló wù. Ìwọ ò mọ̀ pé bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan bá ń bá mo yó ni, bá ń bá mo yó òun ni tọ̀rọ̀ tí ẹ mọ̀ pé bí ń pa ẹnìkọ̀ọ̀kan. Ẹ wá lọ gbé bàbá oníbàbá tó yẹ kó máa rest ńsìn, kó máa owó tó ti tóun náà ti tó ti lọ́mì, kó máa mú mi sí. Ẹ wá lọ gbé dìde, ẹ ló fẹ́ ṣiṣẹ́. Ẹ ló fẹ́ ṣiṣẹ́. Ṣé ọkọ̀ tó bá ti kẹnúlẹ̀, ṣé ó tún gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́ ni? Ọkọ̀ tí engine bá ti knock, ṣé ó tún gbọ́dọ̀ ṣiṣẹ́ ni? Ṣèbí èèyàn máa pààrọ̀ ẹ ni, èèyàn máa pààrọ̀ ẹ ní nà. Ẹ á dẹ̀ sọ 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 fún yín, etí yín ti di, wọ́n ti gbági mọ́ yín létí. Ìwò inú yín gan kò tiẹ̀, gbogbo ọyún ibẹ̀ ti jáde, etí yín kò lè là. Ẹ máa wọ alákọ̀ọ́rí yìí o. Tó bá tún rí opportunity míì, á tún bẹ́ sí o, torí ó wà lójú ẹ̀, ó tiẹ̀ ó hàn lójú ẹ̀ gan báyìí ni. Wọ́n kọ́ gbàgàdà gbàgàdà sí lójú báyìí tí mò ń wò báyìí. Tó bá rí opportunity, á tún bẹ́ sí. Òun ò mọ̀ pé ìwà kan lèèyàn ò wù, kò mọ bọ́n ṣe ń tọ́mọlúàbí yàn ṣe. Ẹni tí ò ní wà, wọ́n dẹ̀ pọ̀ nínú Yorlywood wọn yẹn. Àwọn aláṣejẹ, wọ́n máa jẹlẹ̀ kiri bí ẹyẹlé báyìí ni. Ẹ́ á dẹ̀ sọ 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 nínú gbogbo àwọn tó yẹ kó tiẹ̀ Kó wà ní front, kó máa gbá front pé à kó máa against àwọn government. Àwọn onítíátà ni. Àwọn Nollywood yẹn òun ló yẹ kó máa jáde, kó máa fún wọn jẹ tán pé à ẹ má bà tiwa jẹ́, ẹ young shall grow ní wà, ẹ má bà tiwa jẹ́, àwọn ọmọ wa ń bọ̀. Àwọn kan ló yẹ kó máa protest, but wọn ò ní ṣe nígbà tó yẹ pé jẹkújẹ táwọn bá ti rí jẹ, àríjẹ níbi mọ̀ǹdàrú. Ọ̀pọ̀lọpọ̀ wọn oníjẹkújẹ ni wọ́n, oníjẹkújẹ. Gbogbo ẹ̀kẹ́ wọn lórí dìndìndìndì bí ẹni tó di ṣègede mẹ́kẹ́, bí ẹni tó pòkọ ìbànújẹ́ sẹ̀kẹ́. Ẹ wò, ẹ wojú ẹ̀, ṣé lè ló ń sóbà, ṣé lè ló ń sóbà ẹ tó tún sọ̀sọ̀kúsọ lẹ́nu. Ẹ jẹ́ n play díẹ̀ sí kí n gbé kúrò ńbẹ̀. Ọ̀rọ̀ ẹ̀ tí ẹ ó tún ẹ̀ kàn ń.
Èmi ò jẹ̀bi ipa tèmi kó nígbà tí ẹ fẹ́ wọlé president.
Ó lóun ò jẹ̀bi.
Èmi ò bínú sí, mi ò dẹ̀ regret ipa tí mo kó, torí pé ẹ̀yin náà ti ṣe nǹkan fún mi ní nǹkan tó la ẹ̀mí lọ.
Wọ́n ti ṣe nǹkan fún ẹ.
Ṣùgbọ́n mo fẹ́ sọ nǹkan kan fún yín ní àsìkò yìí. Inú aráàlú ò dùn, wọ́n ń sunkún.
Ṣé gbọ́?
Expectations wọn, wọn ò rí látọ̀dọ̀ yín. Èmi dẹ̀ mọ̀ pé ẹ̀ ń try gan-an.
You go try.
Ẹ̀ ń gbìyànjú gan.
Try bó ló ń try.
Ṣùgbọ́n
Bàbá ti dàgbà, kò lè try.
Ẹdìyẹ ni yín. Ìtumọ̀ tẹ́ fi jẹ́ ẹdìyẹ ni pé mi ò
Kò lágbára mọ́.
Ẹdìyẹ ń làágùn, ìyẹ́ ara ẹ̀ ni ò jẹ́. Ẹ̀yin lẹ́dẹ̀ fà á tí àágùn tẹ́dìyẹ ńlá yẹn tí wọ́n fi rí níta.
Owó ìranù.
Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ àǹtí tí ẹjọ́ ṣiṣẹ́ wọn ò jẹ́ kí iṣẹ́ yíyọ.
Ẹ wọ advice burú, advice yẹ kó fún ní àtilẹ̀.
Ẹ̀yin lẹ́dẹ̀ fà á tí
Irú advice ló yẹ kó ti fún un láti ilẹ̀ pé à tẹ́ bá máa wọlé o, à báyìí báyìí lẹ ṣe máa ṣe o, ẹ báyìí báyìí ni o, kó tó kọrí ẹ lọ sí ọ̀dọ̀ Olúwẹ̀rí, kó tó lọ gbé pọ́n jáde. Ẹ nísìnyìí ìgbà tó rí tiwa ń ta yín sìnyìí, ẹ wá mọ bẹ ṣe máa fọ fèdè fọ̀. Ẹ wá ń fèdè fọ̀ fún bàbá yín, bàbá tó yẹ pé ó ti lulẹ̀, gbogbo regime ẹ ti fọ́ká, kò sí nǹkan kan bẹ̀ mọ́. A kàn ń tanra wa jẹ ni, kò sí nǹkan kan, kò sí nǹkan kan lórí gbá Tinubu mọ́. Ṣé dọ́là ní ká fẹ́ sọ ni, àbí electricity ni, àbí èwo la fẹ́ sọ ń bẹ̀? Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé lọ́rọ̀ tó wà nílẹ̀? Àwa dẹ̀ ti fọ̀ sí, àti wo gbogbo ẹ̀ bó ṣe ń lọ, àti mọ̀ ibi tó máa fi ìdí já, ibi tó máa wá ọkọ ẹ̀ tó máa lọ fi jam sí. Òun la àwọn ayé ń ké ń sìn yìí. 3 square meal wọn ò lè jẹ́ kán jẹ́ àjẹwọ́, kò sí kò ta tẹ̀lé 1 square meal gan, ta ló tì rí jẹ? Ilé ilẹ̀ náà ṣàjọ náà ṣàjẹ́ ń sìn, dumping, dumping. Oníbàárà wa kún gbogbo ìlú. Àwọn tó dẹ̀ kó bá wọn ní láì lè sòdodo jáde lẹ́nu, láì lè sòdodo, ẹ rí òtítọ́, ẹ lè sọ, ẹ lè sọ, kẹkàn wọn mọ́ igi wípé ẹ̀yin lọ̀ dáadáa. Buhari ṣe tiẹ̀, ó mú jẹ. Bàbá yín náà, òun náà ló ti gbẹ́sẹ̀ lé ń sìn. Kí tiẹ̀ ló máa ń ṣe àwọn Nàìjíríà yìí gan? Ẹ kí ló máa ń ṣe ẹ̀yin tẹ́ ń pera yín Nàìjíríà, wọ́n Nàìjíríà? Bàbá yìí ńgbà tí kò campaign gidi fún yín, inú campaign òun lẹ ti máa rí pé bàbá yìí serious, ó wà capable. Bàbá ń sọ pé ibi tí Buhari gbé lẹ́dẹ̀ẹ́, ibi tó fi igi gun sí, ibẹ̀ lòun ti máa yọgi yẹn, lòun náà ti máa sáré ilé tòun náà. Ẹ ti mọ̀ pé ó ń portray Tinubu, Buhari ni. Ẹsẹ̀ Buhari ló ń wò náà. Wọ́n dẹ̀ wà nínú caucus ni. Ó ti yé yín, ó yẹ kó ti yé yín. Òwe ló fi pa fún yín pé à òun ò ní change gear o, òun ò ní change direction o. Tábà tiẹ̀ ní ká sọ, bàbá yìí ti sọ gbogbo ẹ̀ tán, ó ti fi yé yín pé òun ò ní nǹkan ṣe ń bẹ̀, òun máa máa dàrú sí ni. Etí yín ò wá gbọ́ yẹn, ẹ sì wá ń pè é pé ah yeah, your mandate we shall stand on your mandate we shall, on your mandate, on your mandate Tinubu. So mandate yẹn sì yìí, òun ló ti fi ń jó yín lójú sìn. Ẹ ti ń jẹ breakfast yín, wàhálà, ẹ sì máa bìá, ẹ sì máa wà òkè, ẹ sì máa wà òkè, kò sí wàhálà. Àjọ wà ń bẹ̀. Ẹ jẹ́ ń gbé fídíò yìí kúrò ń bẹ̀, n fẹ́ fi ìmíì sí ni. Ẹ jẹ́ a gbọ́ mi.
Látọ̀dọ̀ àwọn ẹgbẹ́ mi. Ẹ má bínú sí mi o. Ẹ jẹ́ a gbọ́ mi. Eléyìí ó kàn ń rún yàn nù ni. Very disgusting people. Very disgusting human being. Ọ̀rẹ́ ẹ̀ kò.
ジレットまだ生えてないよな。
Sorry jàre, ẹ má bínú o. Ẹ má bínú. Hold on a second. Very disgusting people. Tá a bá ń sọ àlàyé fún yín, tá à ń fi yé yín, ẹ jẹ́ kó máa yé yín. Ẹ jẹ́ kó máa yé yín. Ẹ́ eléyìí ò ń ṣe kinní. Ẹ má bínú jàre. Ń bọ̀ jàre. Gbogbo ilé náà wà. Ókè ó ní. Ẹ gbọ́ látọ̀dọ̀ Tanko Yusuf, LP spokesperson.
The APC's response to the opposition.
Ó ní.
It does look like the attention of the APC was drawn directly to what former Vice President Atiku Abubakar said. But we know that Mr. Peter Obi, your principal, is also speaking about it. But the APC is of the opinion that Nigeria needs some patience. Nigerians need some patience with the Tinubu government to allow them to perform on the promises they made. Is the opposition impatient?
Opposition party.
Or the Nigerian People, are they impatient?
You could see me smiling a little bit. First of all, before I answer your question, I want to wish the Nigerian team a successful outing with South Africa as they march on to the final of the African game.
This is Mr. Tanko Yusuf, LP spokesperson.
Confident we're going to win.
Inshallah.
Please listen.
Okay, now, January 2nd, 2012, precisely, was a day in which Nigerians went onto the street to campaign and agitate for the removal of fuel subsidy issue that was maintained by the Jonathan administration. And you may want to ask me, what was the difference at that time? The amount was 87 to 145. The amount difference was just 58 naira. I wish you can show Nigerians a clip of what happened on that particular day and the caliber of the Nigerian people that were on the streets on that day. I would really have loved you to just show a clip of that. That was what we call the Occupy Nigeria. We did that in Kaduna just because of the difference of 58 naira. Today, in Nigeria, fuel is being sold at 670, as against the Buhari era of 145.
It's
The Nigerian people have been so ridiculously patient. Now the difference is 525.
Are you hearing that?
525. During the period of Umar Musa Yar'Adua, Nigerians were buying a bag of rice as 3,500 naira.
Guys, are you hearing that?
During Jonathan era, Nigerians were buying a bag of rice at 7,500 naira. Today, the bag of rice is costing nothing less than 60 to 75,000 naira, which is more than even the amount of salary belonging to any civil servant.
60 to 75. One bag of rice, that's maybe 50 kg.
Now, here is the scenario. This same government decided to remove the fuel subsidy without preparatory ground to cushion the effect, promising palliative. That palliative, as we speak today, majority of Nigerians may not have even received a single dime. Of course, we all know the saga of what happened. The money that was supposed to be for the palliative has already been misappropriated by one of the ministers of this particular government. And at the same time, this same government promised an increase of salary to the Nigerian civil servants that they were going to take care of some of these particular pain and pang that they inflicted on Nigerians. Let me also go back. Allegedly so, during the 2012 demonstration, it was also alleged that this particular same member of this particular leadership of this government, who were not in power at that time, were the ones sponsoring that particular Occupy Nigeria, because Everybody that needs to be anybody around Nigeria who is living in Lagos was on the street. And some of us were also on the street in Lagos. Now, tell me in all honesty, difference of 58 naira to 525, where people cannot go to school.
So terrible.
People cannot feed, cannot do three square meal in their houses.
So terrible.
People are insecure in their homes. They cannot come out and speak for the interest of their own country. Election has come and gone, and they continue to manipulate and steal the vote of the people. In honesty, the level of impunity is provocative. Do you need anybody to arrange you, to tell you, to fight for your rights?
No.
We in the opposition only come out to give succor in terms of solutions, just like as you said, to how we think these things could have been done.
Thanks, guys. Share, share.
Even though we are giving it as a free consultancy.
God will bless you all.
Opposition, when they speak, if we speak with facts, we are giving you solutions that we think you could leverage on. Doesn't necessarily mean we have to come down and work with you in your office. No, but we can speak.
Now, let me ask you, and this is a position, of course, I love to actually show you portions of what the presidency replied, the opposition replied, the former vice president. And you could see some of the suggestions being made by former Vice President Atiku Abubakar. And we have also read what Mr. Peter Obi has said and the Labour Party about the situation of things. So there are those who would say that these are part of the campaign promises. So let me read the portion. He said, we notice that the former vice president, just like in his political contest, is also doing a poor job of it, offering pedestrian and uninformed interventions on our economy and other matters of public concerns. Atiku's, okay, yeah. So that's a portion of what he said. Now the question here is that the APC has said, your principal, Mr. Atiku Abubakar inclusive, promised that they were going to remove subsidy. That subsidy was going to go. They did just that. I mean, and coming to criticize the APC government for doing what you also said you will do when you get into office, doesn't that amount to hypocrisy?
No. You see, we propose a due diligence process. We didn't tell Nigerians that the day in which we are being sworn into office, when we know that we are paying and pang on Nigeria, we are going to remove subsidy. Nobody said so.
So the removal of subsidy in itself is not wrong.
No, it is not.
But the opposition is not happy in the timing, and the manner.
the effect The effect and the ripple effect on the Nigerian people will have a negative. You have to take it step by step. What we said was that we were going to take care of making sure that we have modular refineries in each geographical zone of the country as a short gap to stopping this particular production of oil outside the country. And as we speak, our governor in Abia State is about to kind of, you know, commission a modular refinery in Abia State. That's to show you that this is exactly what we intend to do. It's different from playing to the gallery. This particular government, with all due respect, they are full of gimmicks, lies, deceit, and level of insult on in Nigerian people. Are you trying to tell me that Nigerian people are not seeing or not hearing how you go to party in Canada, how you sponsor the issue of having vehicles for the wife of the president, how you meander and have a yacht for yourself when they are living in hunger? These are clear testimony. You don't need anybody to tell you that these particular people have failed. They are not ready for governance.
Yeah.
They were not prepared in the first
Can you say a government that is just about 8 months old has failed?
Yes, it has. Because from the fact that we have a backlog of problems that Nigerian people are looking forward to. During the Buhari era, don't forget, Nigerians were already crying. All they did now, they promised Nigerians that they are going to continue from where Muhammadu Buhari stopped. And when they continue, they gave us a pro max pain and pang.
Pro max pain.
From the difference of just 58 to
You hear that? Pro max pain.
52,525 naira. Come on, Seun. The pain is too much.
And it is not end.
People They are committing suicide.
Suicide.
I mean, it may not have gotten to that.
It has.
I mean, if you say that people are committing suicide.
Yes, we have, because we have on fact, on public domain that some Nigerian youth, some of them
Where were you? Seun. Where were you? They are committing suicide.
That may be extreme in your description of the situation.
Jumping inside the lagoon.
I am not committing. I am not making any. I'm not lying. These are facts that you can Google.
Please share, share. Let them hear it.
Let me ask you.
This is a nice program.
the government of the day said, look, We're going somewhere.
Very lovely one.
And it's like the pain of childbearing or pregnancy.
They are committing suicide for real.
You will feel the pain. and after some time, when you're relieved of the birth, that you will be relieved, And there will be joy.
This is not a joke. The country is in turmoil, it's in chaos, it's in war.
But is that commonsensical to be able to think with the government that, yes, let's trust them for a moment.
Yes, bro, yes. Yes, everything is happening for real.
They spend about 8 months in office.
No doubt about it.
Let's see how they get started. And let's see, maybe they've made some policies that are very fantastic, but let's see the end result. Is it also okay to say, let's allow this government maybe spend the first 1.5 years and let's see what, is it possible to give them that benefit of the doubt?
Everybody will die there.
People celebrate 100 days in office as the first landmark of achievements.
By the time they give them the chances, everybody will die.
When you compare, although ours is a state government, compare the Alex Otti with what is happening at the federal government level.
No more chances. No more chance. We are tired.
He hit the ground running, and he was giving the people hope, and he's matching it with solution.
We want to go.
Look, Seun, maybe you don't know. As of today, you need just 11 cedis to $1. As of today, if I'm not mistaken from Tanzania, 4.4 Libyan currency to a dollar.
Everything is a joke in Nigeria. Joke.
In South Africa, 17.6 to a dollar.
Totally joke.
In Nigeria today, it's 1,500 naira to $1.
Please share the program. Let it reach there.
The parallel market.
That is the parallel market. Of course, which majority of Nigerians So here we go.
We are paraing here, man. We are paraing for real.
The so Nigeria is the giant of Africa. We are going this particular route.
Giant way.
And then you are saying that probably they needed more time. Even in the 100 days in office, they have not been able to prove to Nigerians that they have the capacity to change what was already done before.
They will kill everybody there.
That time Nigerians were
So you don't think that there is any possibility? There is no clear.
There's nothing left. No, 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 no.
There is no clarity, or there is no semblance of progress.